الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكو يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى
أنزل المن والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. أكرانك كما الجنة. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
À ń kíra wa káàbọ̀ sórí ètò wa Albasira, ètò máa ń dé sí etígbọ̀ ẹnìkọ̀ọ̀kan wa láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9. Ètò náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú àyọ̀ǹda àti àṣẹ Ọlọ́run. Àwọn sáàtù wa tí wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn, gẹ́gẹ́ bí àdèsí máa ń gbé sí wa létí, tá a máa ń mú létí gbọ̀ wáyé pé àwọn nǹkan ìkẹ́kọ̀ọ́ wa kí á mú sí tòsí ilé ẹ̀kọ́ láyé ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n sì máa ń kọ́ ni. Káwọn náà farabalẹ̀ ká jókòó jẹ́ ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ sí náà lọ, kọ́lọ́n jẹ́ kó ṣe wá láǹfààní kó dẹ̀ san gbogbo wa lẹ́san lóore. Àwọn sáàsù àtúntò tó máa bá wa sọ̀rọ̀ lálẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn. Àwọn náà ní sáà Sulaiman Boni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún asọ́jẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní sàǹfààní illa man ata Allaha biqalbin salim, àfẹnutọ́wọ́pàdé Ọlọ́run ọba àlekọ́lá Allah pẹ̀lú ọkàn tọ́lá kù níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run bẹ lọ́run, àlékún àánú rẹ̀, àlékún ìnáyà rẹ̀, kọ́lọ́n kó tún jọmọ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Àdáwò tí yọ̀bọ̀ àtàfi lè mú orogún kọ̀mọ́ lọ́run, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa. Àwa ń fi àsìkò àfi ń bẹ lọ́run fún gbogbo àwọn tó jẹ́ yí pé wọ́n ń dúró lórí kébò ní tọ́lọ́run ọba àlekọ́ ló sì máa tẹ̀ka so lọ́kùnrin lóbìnrin tí a fi ń rí wa gbọ́, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o, àti gbogbo ẹni tó ní òtún máa dá sí kọ́lọ́n kọ́ ọlá àjọ kan so rẹ̀ kọ́ ọlá gbọ́dọ̀ ńlá ilaha illallah. So bákan náà a tún ń kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa wípé Ọlọ́run àbí à ń ṣàdúrà fún gbogbo ẹ̀yin olùgbọ́ wa tí ẹ̀ ń fi ẹ̀mí òdodo tẹ́ ẹ fi ń bá wa lọ, kọ́lọ́n kó ṣàlékún àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kọ́ ọlá àjọ kan so rẹ̀ kó má yọwọ́ kó lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà wa ń kí gbogbo wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi.
Bíi mẹ́ta náà sí káwá tó bọ́ síbi àtìrìtì ní alẹ́ yìí. So inshallah, so àwọn èèyàn kan béèrè Ẹ rí i pé tá bá a ṣe wà yìí, a ti bọ́ sínú oṣù Rabiul Awwal, oṣù ojú ọ̀run tó jẹ́ oṣù ẹlẹ́ẹ̀kẹta, Muharram, Safar, Rabiul Awwal. Nínú oṣù kẹta yìí, òní ẹ̀sìn bí ó ń ṣe Ọlọ́run, òní ẹbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So bíbí ànábì ìkẹlọ́jẹ́ fáyé, kọ́nà barikola kó jẹ́ káwọn náà wà náà tí yóò tẹ̀lé ànábì wa sallallahu alayhi wa sallam wọ àlìjánná tó bá dijọ́ gbẹ̀rẹ̀ kíámà. So àwọn ìbéèrè kan wà bẹ tí àwọn kan ń gbé jáde lórí Facebook yìí pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú òun àti Isa tá a mọ̀ sí Jésù, ta ni ọlọ́lá jù, ta ni ọ̀gá? So bí ìgbà tí èèyàn fi kanta Islam pé ṣé bí ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà lẹ sọ yìí pé ànábì o Isa alayhi salatu wasalam, ìyá ńlọbi, kò ní bàbá, ẹ sì gbà yìí pé ẹ ló ti sọ̀rọ̀ ànábì tí ń bọ̀ lẹ́yìn. Wọ́n sàn sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé ta lọ̀gá náà àwọn méjèèjì. So a sáré lọ síbẹ̀. Ní tó já fẹ́ sọ ni pé a kàn rò lálẹ́ náà kí a ṣe bí àti bọ́nú ọjọ́ bí ànábì sallallahu alaihi wasallam, àwọn èyí ìsàyẹyẹ ọjọ́ bí ànábì, ṣùgbọ́n ká lè bá mọ̀ pé a mọ̀ pàtàkì ó ń ṣe Ọlọ́run yìí mólúdì. Kì í ṣe pé bóyá tàbá tí ì ṣe mólúdì, tábà ń ṣe mólúdì látó nífẹ̀ẹ́ ànábì, àbí àìṣe mólúdì rẹ̀ nígbà tí yóò ti ẹ̀hẹ̀rẹ̀ tí ọmọ àmì náà ni irọ́ nìyẹn. Àwa mọ̀ pàtàkì ànábì, a sì mọ̀ pọ́gà wa ni. Kọ́lọ́n balẹ̀kọ́lá kọ́ba ni kí ànábì kọ́ wá wọlé àjọ kan oṣù rẹ̀, kọ́ pà wá náà mọ̀nú ẹni tí yọ kẹ́ látara pàǹsí àsàlátù fòǹsí Ọlọ́run, torí pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kọ́rọ̀ wọn yanjú, tó fẹ́ kí ìrìn àwọn yára kìámà, kò gbọ́dọ̀ fòǹsí Ọlọ́run lẹ̀ láìsí àsàlátù fún un. Ìdámá
إذا ما شئت في دارين تسعد فكثر بالصلاة على محمد، فكثر بالصلاة على محمد.
Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa sallim. Àfáàní tó bá jẹ́ fẹ́ soríire ayé àti tàlìkìámà, tó fẹ́ kọ́rọ̀ rẹ̀ yanjú, jẹ́ àpọ̀ lẹ́ni tí ó máa tọrọ àlékún kẹ́, tí ó máa ṣe àsàlátù fún sí Ọlọ́run.
فكثر بالصلاة على محمد.
Kákẹ́sàré lọ síbi pọ́ìntì àní pẹ́ńbẹ̀ nínú àwọn nǹkan tí máa ń mú ìmánì lékún, torí pé a nídìí ká máa rìcháàjì ìmánì wa. Òun náà ni wípé a ti sọ àwọn kan fún wa. Nínú èyí tí a fi kún níbẹ̀, òun náà ni díkìrù limout, mímọ́ rántí Ọlọ́run, àmì máa rántí ikú. Díkìrù limout, kò sí bí èèyàn sì lè máa rántí ikú téèyàn rántí pé ńjọ́ kan lòun ó kú. So tó wá sì jẹ́ pé téèyàn bá kú tán, kò sí nǹkan kan mọ́ ni, wàláhì ìrántí ikú ò ní nítumọ̀ kankan. Àfáà ní wàláwó kunna idha mitina turikina.
ولو كنا إذا متنا تركنا.
Àfáà ní tó bá jẹ́ pé tá a bá ti kú tán, turikina, wọ́n ó gbé wa jùlẹ̀ tí ò sí nǹkan kan mọ́ ni.
لكان الموت راحة كل حي.
Ikú ni ọba máa jẹ́ sinmi gbogbo ẹ̀dá. Kẹ́ ẹlòmíì ní dáàdì ti kú, wọ́n ti lọ sinmi, wàhálà yẹn pọ̀. Ta ló sọ bá ń fún ọ? Ta ló sọ bá ń fún ọ? Kódà ẹnìkan kan ò kú fẹsẹ̀ ẹnìkankan, ọlẹ́nìkan kú fẹsẹ̀ rẹ̀, ó tún wá ń tọrọ dárí jẹ́ ẹ̀ṣẹ̀. Àṣebọ́ ọlẹ́nìkan ti kú fẹsẹ̀ rẹ̀ ní kí ló tó wá ní kó ló ọ dárí jẹ́ ọ sí? Ẹnìkan kò kú fẹ́nìkan o, kálukú náà dàkú rẹ̀ kú o. Tó ẹ pé téèyàn bá ti kú tán, ó ti tán náà nu. Ikú ni ọba máa jẹ́ sinmi, ṣùgbọ́n kú kọ́ ní sinmi.
ولكننا إذا متنا بعثنا.
Àfààní tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà ni pé ìdá mìtìnà, tá a bá ti kú tán báyìí, bu'ithna, wọ́n bá tún jí adìde padà.
ونسأل بعده عن كل شيء.
Wọ́n wà máa béèrè lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo nǹkan kọ̀ọ̀kan, bó ló ti ṣe lé, bó ló ti ṣe lé. Ìyẹn gangan ní àdánwò. So jíjí dìde yẹn, kí wọ́n béèrè bó o ṣe gbélé ayé rẹ yẹn, ohun gangan làdánwò tí wọ́n béèrè lọ́wọ́ mi, tí wọ́n béèrè lọ́wọ́ rẹ. Ẹni tí bá ti wá ń rántí ọjọ́ yẹn, tí bá ń rántí ìjọ tó jẹ́ pé yawma yaqumu nnasu li rabbil alamin, ọjọ́ tí gbogbo ẹ̀dá ó dùn wájú Ọlọ́run pẹ̀lú kọ̀ǹdíṣàn mẹ́rin tánàbí ìdákọ̀ fún wa: òfáàtán, lẹ́yìn tí ò ní wọ bàtà; rọ́tán, áwà ní owó ọmọlúàbí; górùlà, ẹni tí wọn ò ní bá dábẹ́; búhùmà, lẹ́yìn tí ò ní mú nǹkan kan déwájú Ọlọ́run. Ìyá wa Aisha wa ń béèrè lọ́wọ́ ànábì ìjọ náà yìí pé ńgbò ní gbogbo kálukú ní ó wà ní òhò ọmọlúàbí níwájú Ọlọ́run, ar-rijalu wan-nisa Yanzuru ba'duhum ila ba'd, sátọkùnrin àtobìnrin sáà ní máa jíra wa wò báyìí, sáà ní máa wòra wa pé ẹ̀rí òwò rẹ̀. Ànábì ní alẹ́ amúrù ashaddu min an yuhimmahum dhaka, ní tí ó ṣẹlẹ̀ ńjọ́ náà ó lágbára kọjá kún ọ̀sẹ̀ máa gbélé yùn sẹ́mi. Anybody tí ẹ̀ ní mọ irú ẹ̀yàtọ̀ jẹ́ sọ́kùnrin lòun àbòbìnrin, kò ní mọ̀, kò ní mọ̀ rárá. So dhikru limot yóò máa mú ìmọ̀ níyàn lékún pé ńjọ́ kan màmá lọ dún wájú Ọlọ́run, ńjọ́ kan màmá jábọ̀ iṣẹ́ mi níwájú Ọlọ́run. So eléyìí náà inú àwọn asbábù ziyada al-iman inú rẹ̀ òun náà ni pé ká máa ronú nípa àwọn ẹ̀dá tọ́lọ́run ọba àlékè ọlá dá. A ní ronú nípa dhatu Ọlọ́run gangan o, àbọ̀dà nípa àtẹ̀tí sọ yẹn ń jẹjọ gan. So a ní ronú nípa dhatu Ọlọ́run, ṣùgbọ́n a ronú nípa makhluqatillah tí ó máa fi yé wa wípé kò sí adẹ́dá kankan tọ́jọ́ Ọlọ́run lọ. So ẹ lọ mú esin tó ògùn dá wá, ẹ lọ mú esin tó ya dá wá, ẹ lọ mú esin ordinary esin lásán ni o. Kò sẹ́ni kankan tó dá nǹkan kan dá tí ì bá sọ lọ́n. Bó ló ṣe wá fi adẹ́dàálẹ̀ tó wàá lọ mọ́ jọ́sìn fún kanú ẹ̀dá rẹ̀, tó lọ mọ́ jọ́sìn fún kanú ẹ̀dá rẹ̀. Nínú àwọn nǹkan tí máa mú ìmánì lékún, òun náà ni mujalasatu al-akhyar, kéèyàn máa jókòó ti àwọn ẹni ẹ̀sà, àwọn ẹni re, kéèyàn máa jókòó tí wọ́n, nítorí pé tó bá ti ń jókòó tẹni re tẹ́ ẹjọ́ ń wà papọ̀, so kò sí ìmánì rí ọmọ lékún, torí pé dáadáa lọ́gbọ̀n bẹ́ẹ̀ dáadáa ẹni re ládàá kọ o, àsọ pé ẹni tó nice o, máa gbọ́ ẹlòmíràn ní ká alágbájá nice, alẹ́ ní re, ẹni tó lọ́wọ́ bá àlékè ọlápè lẹ́ni re, o lẹ́ni tó jẹ́ pé ọ̀rẹ́ sìn ṣe kọ́ máa jókòó ti irú wọn, ọ̀rọ̀ tí ó máa mú ìmánì rẹ lékún. Tó bá ti ń jókòó tẹni bí ìmánì rẹ ó máa já lọlẹ̀, yóò máa já lọlẹ̀. Àwọn tó inú tó kó bẹ́lòmíì ó níbi títí máa ń lọ najú. So ibẹ̀ ló ti ṣe ọkọ̀ wọ̀, tó ti ṣe nọ́mbà mù, ọkà ìjókòó náà ni wọ́n kàn tó wọ́n fún mi tó rọrọ̀ ni pé ah pé ayé le o, babalágbájá sọ̀ nǹkan pọnmi sí ń kùn ni, ah pé pọnmi sí ń kùn, ah òde lọ́lọ́ obì lọ́jẹ́ kí lọ́jọ́ obì sí ni ayé, àfi kéèyàn lọ kéèyàn ojúbà ayé lẹ́ẹ̀méje sẹ̀wọ̀n ìmọ̀ni ìdárù nù.
عليك بأهل الخير إن شئت صحبة ففي صحبة الأبرار تلقى الفوائد ففي صحبة الأبرار تلقى الفوائد.
Kí làáfà wí?
ومن جالس العطار طاب بطيبه ومن جالس الحداد لاقى السوائد ومن جالس الحداد لاقى السوائد.
Aláìka.
عليك بأهل الخير إن شئت صحبة.
Àfààní ń ṣí tàṣọ́bàtàn, tó bá jẹ́ pé ọba fẹ́ rí i wípé ó fẹ́ mú yàn ní ọ̀rẹ́ ayò, tó ọba fẹ́ mú yàn ní ọ̀rẹ́ ayò pé à èmi náà tiẹ̀ fẹ́ lọ́rẹ̀ẹ́ o, ẹni tó dọwọ́ rẹ tó o gbọ́dọ̀ lọ wá lọ́rẹ̀ẹ́, alayka bi ahlil khairi.
عليك بأهل الخير إن شئت صحبة.
Ó ní alayka bi ahlil khairi, àwọn ẹni re, ẹnì kò ní jẹ́ ní re kẹ́ ẹ tó lè máa kọ́ wòyàn pé sálágbájá jẹ́ ní re, ẹ kọ́kọ́ wò kí sọ́mọ ọba tó dáa sẹ́ni yẹn dọ́lọ̀ mọ̀ sí òsì nọ́mbà mọ̀. Àwọn ẹni re tó jẹ́ pé Ọlọ́run ní ń gáìdì wọn, irú ẹni bẹ́ẹ̀ ni kò mú o.
ففي صحبة الأبرار تلقى الفوائد ففي صحبة الأبرار تلقى الفوائد.
Nítorí pé ibi ìmọ̀ báwọn ẹni rìnrìn, ó rí oríṣiríṣi àǹfààní, ọ̀rọ̀ tí wọ́n sọ jáde, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n yọ jẹ́, torí pé ọ̀rọ̀ Kùránì wọ́n máa fi jẹ́rìí, ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n máa mú wá, àwọn èsì tí wọ́n kàn máa mú ọ̀rọ̀ ọlọ́tí Tí wọ́n kàn máa mú ọ̀rọ̀ wọ́nranwọ̀nran kan wá tí ò nítumọ̀, àwọn ọ̀rọ̀ àlùfànṣá. Rárá o, ọ̀rọ̀ rẹ ni wọ́n máa tẹnu wọn jáde o. Tó fẹ́ kí mọ́nì rí ọmọ lékún, àwọn èèyàn rẹ ni ọmọ bá jókòó ẹ̀hán.
ومن جالس العطار طاب بطيبه، ومن جالس الحداد لاقى السوائدا، ومن جالس الحداد لاقى السوائدا.
Ẹ ń bá jókòó, àfa wa fẹ́ mú wá lápèjúwe pé ẹni tó bá jókòó tẹ oní pẹ̀fúmù, ẹni tí ń ṣe pẹ̀fúmù.
طاب بطيبه.
Sórí òórùn pẹ̀fúmù yẹn á dẹ̀ máa fẹ́ sí wọn náà la ọ̀fẹ́ ní irewé ẹni tí ó jẹ́ oní pẹ̀fúmù tí ń ta pẹ̀fúmù tí ó bá fún ọ gan, òórùn rẹ̀, àdìsí ànábì làáfà fi sọ lórí wọn, òórùn rẹ̀ máa fẹ́ sí ọtẹ́ kí tí wọn náà bá di àwọn èèyàn mọ̀ gbóòórùn dáadáa lára rẹ̀. So ààrẹ tí ń jókòó tẹ́ni bí.
ومن جالس الحداد لاقى سوائدا، ومن جالس الحداد لاقى سوائدا.
Ẹ ń bọ́ wá jókòó tí àwọn alágbẹ̀dẹ tí ń dáná ẹ̀wìrì yù yù, so bí iná ẹ̀wìrì yóò ta sílẹ̀, tó bá kó bẹ́ẹ̀ bìnàbìnà ni yóò máa rùn. So yóò bá fi sọ pé àgùntàn tó bá bá já rìn yóò jẹ́gbẹ́. Ọlọ́run sì jẹ́ kó yé wa pé gbogbo ẹni tó bá bá sọ̀rẹ́ ayò láyé, alẹ́ àkhìlá, Ọlọ́run ní àwọn ọ̀rẹ́ ayò nínú Suratu Zukhruf, Ọlọ́run ní àwọn ọ̀rẹ́ ayò báàdù hum li ba'di àdó illal muttaqin. Gbogbo ọ̀rẹ́ tẹ́ bá ṣe láyé, ẹ bára yín jà, tí ẹ bá ṣe pé tọlọ́run ló so yín pọ̀, ẹ padà jàlálì kìámọ́ o, yóò di ọ̀tá gidi ni o. So a jẹ́ pé n tí máa mú ìmánìyàn lékún òun náà ní kí ni o, suhbatul akhyar, kéèyàn ọmọ ṣe kí ni o, kọ́ máa báwọn ẹni re, kọ́ máa bá wọn rìn, kọ́ máa bá wọn jókòó papọ̀. Má máa lọ bí lọ́ngbà ẹfẹ́ ńlé ọtí, ẹ lọ jókòó ká di ayò, gbogbo àwọn nǹkan yẹn, ibi tẹ́ ti máa sọ̀rọ̀ àyè sọ tẹ́lómi ó ti máa lálẹ́ bàbá ara wọn kó yọ bàbá bẹ́ẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ wọn ràn wọ́n ràn, ìmánì rẹ̀ kò lè lékún bá wọn. Ṣùgbọ́n ọ̀n bá àwọn èèyàn rẹ̀ ni òun náà máa pè ọ́ sí program, ah, ẹ̀já lọ gbọ́ wá sí báyìí, ẹ̀já lọ sí báyìí. Ẹni tí ò lè pè ọ́ síbi ìtọ́lọ́n tó ń bá rìn yóò kó bọ́ ni o, yóò kó bọ́ ni o. Ẹ wo bí kálukú sí máa ń wọ́ra wọn ṣe dáadáa láwọn tẹ́ bá jọ ń rìn, gúrùpù tẹ́ bá jọ ń rìn. So ìbẹ́ra ẹni ṣe papọ̀, nẹ́tíwọ̀kì yẹn máa jọra. Ìyẹn bá nínú rẹ̀ ó ní muhasabatu nafs, kíyàn máa hasaba ẹ̀mí rẹ̀, kó máa ṣe, kó máa assess ara rẹ̀, so kó máa ṣe check and balance. Ọlọ́run ní yá ayyuhal ladina amanu ittaqullaha walitanzuru nafsun ma qaddamat ligodin. Ọlọ́run ní mo pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ittaqullaha, ẹ páyọ̀ Ọlọ́run, ẹ lọ bẹ̀rù Ọlọ́run, walitanzuru nafsun ma qaddamat ligodin, ẹ̀mí kọ̀ọ̀kan kọ́ lọ máa wo ohun tí ń tì fọ́lá rẹ̀ àlìkíámà. Ẹ máa wo kan o, máa access ara ẹ, muhasaba ojoojúmọ́ pé lónìí àwọn iṣẹ́ olóore wo ni mo rí ṣe. Wọn náà tiẹ̀ láwọn daily routine rẹ, daily activities rẹ, pé lónìí, pé kí ni lónìí ó yẹ kí n ṣe báyìí, ó yẹ kí n ṣe báyìí, láwọn iṣẹ́ olóore tó o bá lè ní bí ìgbà téèyàn ní timetable tó wò pé ṣé mo achieve nǹkan báyìí lónìí, ǹjẹ́ mo ṣe nǹkan báyìí lónìí, ńgbìyànjú bá fẹ́ sùn lálẹ́, kí làwọn ibi tí mo kù sí, níbo ni mo ti sábúrú, tó ń lè hásábà ẹ̀mí ara rẹ̀. Hasibu anfusakum qabla an tuhasabu. Ànábì ní ẹ máa ṣèṣirò ẹ̀mí ara yín síwájú wọn ó tó pè ọ́ kalẹ̀ wá rojọ́. Ìwọ gẹ́gẹ́ olè jáde pé lónìí, ǹjẹ́ mo ti ẹ̀ ran èèyàn lọ lónìí? Ṣé mo ráàánú ṣe lónìí? Ṣé mo dá sí tọlọ́run lónìí? Ṣé mo ṣe nǹkan báyìí lónìí? Ṣé mo rírun mi kí pé lónìí? Ṣé mo kírun mi ń jẹ̀ mọ́ lónìí? Tó o bá lè máa hásábà ẹ̀mí ara rẹ báwọn, tó ń yẹra rẹ wò, ìmánì rẹ ó máa lékún, torí pé bí lílékún ìmánì lórí rẹ ọmọ ẹ̀dá wà. Ibi lílékún ìmánì, èèyàn ó sì kọ́ gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa. Nígbà bá ti gbọ́ Ọlọ́run gbọ́, ìmánì rẹ ọmọ, torí pé n tá ń lò láwùjọ tá a wà yìí, ha Olúwa o, téèyàn ọba ṣọ́ra. Ànábì ti sọ wípé nínú ìgbẹ̀yìn ayé, ọmọnìyàn yóò jí láàárọ̀ báyìí ní mùmìnì, kó tó dìrọ̀lẹ́ yóò di kèfèrí.
Ọmọnìyàn lẹ̀lẹ́ ní mùmìnì kó tó dàárọ̀ ọjọ́ kejì, ànábì ni yóò di kèfèrí. Inú àpẹẹrẹ páyé fẹ́ parẹ́ ni, torí pé ntẹ́ máa rí ntí ó máa mú yín àwọn oríṣiríṣi nǹkan tí ó tiẹ̀ máa gbọ́ kó nbí tọ́lọ́ sórí social media la fẹ́ sọ ní ìsìn ni àbẹ̀wò. Tó o bá sí Facebook lásán, tí mẹ́nìrì ọ̀bà dúró, ọ̀ gbọ́dọ̀ wò láàrin 5 minutes kọ́ ọ má rí ní tí ó sọ ọ́ lórí igun wájú Ọlọ́run, tẹ́mi rí ó sì máa gbọ̀n. Bẹ́ẹ̀ bá sí rédíò, yóò gbóríṣiríṣi ọ̀rọ̀ ìmíì. Wọ́n sọ pé ìrí ayé la fẹ́ sọ o, ìtàn kìnnìkan la fẹ́ sọ o. Àwọn ìtàn yẹn, message tí wọ́n máa pass, tí ì bá ṣe pé mùmìnì tó bá ti gbàgbọ́ yẹ ẹ̀sìn la fi ń sọ fún wa pé ẹ má ṣe Ìsìláàmù mọ́ ń lọ kírun nìkan, jẹ́ wọ́n ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fún ọ. Téèyàn ọba ilé gbàgbọ́ yẹ ẹ̀sìn láyé tá a wà yìí, ọkàn ìrun lásán ni ó kù sí la ní mùsùlùmí. Nǹkan tí ò tó nǹkan ni wọ́n ò fi tàn jẹ. Kì í ṣe pé yóò lọ bòmí, ẹlòmíì ò kú nù Ìsìláàmù kọ lọ bòmí ò, ṣùgbọ́n kì í ṣe mùsùlùmí o. Bọ́dí akẹ́jọ́ ń kírun lásán ni o. Gbogbo àwọn àdì ọkàn burúkú tí ó yẹ kó wà lẹ́mìí yẹn ní bẹ lẹ́mìí rẹ̀ sọlọ́run o. Tọ́lá lómi ọ̀rọ̀ kí ẹ̀ nkúlẹ̀ ẹlòmíì gbà kún òun lè fẹ̀sìn lẹ̀, ṣùgbọ́n àwọn àdì ọkàn burúkú kan bẹ látara tí ń ṣẹlẹ̀ bíi kọ́gbà yìí pé ha, àwọn ayé àtọ́lọ́ níjọ ń pín níjọ ń pín nǹkan pé kódà àwọn kan bẹ wọ́n lè change kádàrá èèyàn. Wọ́n lè sọ̀sán lóru. Kódà yóò bó tún ní ayé ò lè pa kádàrá dà, wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn. Sọ̀rọ̀ wọ aago tó ní ẹ̀fà sẹ́yìn wà láyà kì í dáàbò ni ọwọ́ aago òsìwò irọ́ ọjọ́ wọ́ clock kan wọ́n fọwọ́ aago sẹ́yìn, wọ́n ń ré lórí ìkànnì. Ọlọ́run wàá mọ̀ kẹ́kẹ́ kì í ṣe ń tọ́lọ́ ń kádàrá fún un. Oríṣiríṣi wọ́n yí kádàrá rẹ̀ padà ní ta ló yí bí wọ́n ti change ọjọ́ memory card tẹ́ ń yọ. Ẹlòmíì bá tún ṣe ń sọ yìí nìyẹn, ọmọ èké ní iṣẹ́ àwọn ọmọ ayé ni. Ṣé ọ̀run la wá wà? Ṣé báyé la wà? Ó ṣàlá àmáyé ìmọ̀ ayé mọ tọ́lé wa débì sínú ayé kọ́ mo ti rìn. Ó ní ẹ̀ sáyé eléyìí la wá ń sọ. Ayé kò sáyé kankan tó fẹ́ sọ táwọn ò rí inú Kùránì, kò sí tó fẹ́ gbọ́ tọ́lọ́run ò ti ṣàlàyé fún wa. Kálukú ni ọkọ́ mọ ẹlẹ́sìn, kálukú ni ọkọ́ mọ ẹlẹ́sìn. So téèyàn ọba sọ́ra, gbogbo ọ̀nà ìbàjẹ́ pátá, ọ̀sẹ̀ bìsàbìsà, ọ̀sẹ̀ kìnnì kan, wọ́n tún máa polówó ẹ̀ lórí Facebook báyìí. Àwọn èèyàn oríṣiríṣi lórí rédíò oríṣiríṣi, kálukú lè ní o gbé sòrò wá, ó lè ní o gbé kìnnì kan wá, máa gbé sòrò rẹ bọ̀ lọ́dọ̀ ọ̀hún. Àwọn ayé kan, àkọ́bí tí ọ̀rọ̀ wọ́ mú, àbí kẹ́ǹtì ẹ̀ ti forí rẹ̀ sàpínlẹ̀, kí gbogbo nǹkan tó jẹ́ kókó owó ṣe ń gbọ́ ni wọ́n rà máa rò pé sówó náà bìlọ́ǹgì bí kan báyìí. Àfi kọ́ gbàgbọ́ yẹ ẹ̀sìn, má jẹ́ wọ́n scam rẹ, má jẹ́ wọ́n scam rẹ. Àfi tó bá jẹ́ pa wá gbà pé Nàìjíríà nìkan láyé wà lókù sẹ́wọ̀n ẹni tó kàwé tí ó rí sẹ́sẹ́ lè sọ l'Amẹ́ríkà pé ẹ mọ ìgbésòrò rẹ bọ̀, àkọ́bí tí ẹ fi rẹ̀ sàpínlẹ̀ nígbà kálukú ń ṣiṣẹ́ rẹ̀. So àwọn ìjọba gan ni ẹ ń jẹ́ káwọn èèyàn believe nù ayé. Tíjọba bá ṣe ń tọ́ ẹkún ó ṣe fún wa tí kálukú so ayé kan náà kò ní believe nù ayé. Ayé tá a jọ ń repo ₦600 per litre.
Tí ọ̀rọ̀ wa goyin fà sẹ́yìn.
Tí ọ̀rọ̀ wa go epo fàsẹ́yìn ni wọ́n á fọwọ́ aago kádàrà. Wọn ò sì change kádàrà epo. Ayé ò sì lọ change kádàrà epo.
Tá máa lágbára.
Tí wọ́n lágbára kí wọ́n fọwọ́ aago kádàrà epo. Wọn ò rí ti petrol fàlàsẹ̀ kádàrà tiẹ̀ tún wọ́n wá sí mẹ́jọ́ tó ń yàn ẹ́. So ti gáàsì tí ayé gan fi ń dáná, àwọn ayé tí ń dáná, àwọn náà sàn dáná gáàsì. Iye táwọn rà láwọn náà rà, wọn ò sì fọwọ́ aago rẹ̀ sẹ́yìn. Ẹlòmíì gan ò tiẹ̀ tó rówó ra gáàsì gan wọn tó jẹ́ pé èédú nílò, so àbígi ìsẹ̀pẹ́, so kò fọwọ́ aago kádàrà, kò sí òun ò sí fa kádàrà tiẹ̀ wájú. Ẹni tó ní ọ̀fọ̀ aago kádàrà sẹ́yìn o, ìwọ náà létò ti lọ bá tó ń bá lágbára àti fàwájú ni Àbújá ló yẹ kó wà lásòrò, tàbí kọ́ mọ̀ tiẹ̀ sí Nàìjíríà gan, kọ́ mọ̀ gbá Amẹ́ríkà. Ọ̀gá Amẹ́ríkà jọ ń gbé Nàìjíríà, òun ò sí lágbára kó fò lọ́bẹ̀. So àwọn nǹkan yẹn a gbọ́dọ̀ kíyèsí kọ́nà balẹ̀kọ́lá kọ́ sànù wa. Ìmánì wa lásìkò tá a wà ẹ́, a gbọ́dọ̀ wà bó láti protect ìmánì wa o, torí pé àsìkò yìí ti bàjẹ́ gan. Gbogbo ohun tí ó mú lékún jàmáà, ẹ̀jẹ̀ á máa gbọ́rọ̀ Ọlọ́run léyìí tí ó ṣe aláǹfààní, tí èsè tí ó kò bá wa, torí pé gbogbo ẹ̀ náà tẹ́ wá orí social media, àwọn èèyàn ìbúra wọn, ìfèsì ọ̀rọ̀, ìmọ̀ sọ pé bígbà tí nǹkan sáfẹ́ mọ sọ̀rọ̀ ilé ayé làwọn èèyàn ń ṣe, àwọn àfáà ti dìbà wọn. Èèyàn díẹ̀ ní ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé tí wọn kẹ́ èèyàn díẹ̀ tí ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn kò ní rẹ́ni wò ó. Àwọn èèyàn sì fẹ́ káwọn èèyàn wà wọn yọ kàn gbà á nǹkan kankan ni pé ọ̀rọ̀ lágbájá la fẹ́ sọ lónìí, kí lọ́ọ́ kan máa discuss issue ní issue lórí kíní.
Ẹ wá wò ó.
Ẹ tún ti wá gbọ́ o, Kìíní kan ẹlòmíràn àtẹ̀tẹ̀ ẹ̀ sẹ́ni tí ń ṣẹlẹ̀ kọ́lọ̀n balẹ̀kọ́lá kọ́sànà nìkọ̀ọ̀kan wa. Ìyẹn báwọn a ti pè àsákèésì ẹ̀já protect imani wa. Gbogbo ń tá a máa gbọ́, ẹ̀sìn òní a máa sọ̀rọ̀ òdílé, ẹ̀sìn kìíní kan, ẹ̀sìn làgbà, ìṣẹ̀ṣe ti wà tipẹ́tipẹ́ síwájú kíkiní kó tó dé. Gbogbo tí ọmọ báyé imani jẹ́ wọ́n sọ ni so ẹnì kò lè wá pàṣà wa rẹ, ẹ̀sìn àtọ̀rìn wà, ẹ̀sìn kìíní kan. Inú àṣà Yorùbá, gbogbo ẹ̀yin tẹ̀ ń dúró yàrá tí ń sọ tipẹ́, mo ti sọ nígbà tá à ń sọ̀rọ̀ àṣà àtẹ̀sìn. Inú àṣà Yorùbá, tẹ́ bá ní ká má pa àṣà wa rẹ́, àwa náà gbà, ọyẹ mọ́jà parẹ́. Ẹ mọ̀ pàṣà àkọlẹ́ ń pè wá sí, ẹ̀sìn lẹ́ ń pè wá sí. Ìwọ tó ń sọ̀rọ̀ tó o bá lọ ya ìlà sójú, àwọn bàbá rẹ máa ń kọlà ni. Tó ti bá wọn bọ̀ wá mẹ́jọ tàbí wọ́n bọ̀ fáríkọlà, fábùkan nìyẹn, fáríkọlà, kí wọ́n fa orí fún wọn wá wà látagbárí báyìí, kí wọ́n wà kẹ́kẹ́ rẹ̀ dádúró dáadáa. Hàn ọmọ Yorùbá gidi nínú ẹ̀kẹ́ rẹ̀ ń dẹ́ ọ tún sọ pé ń gbàgbé àṣà. Ìwọ sì wọ́n gbàgbé àṣà. Bó bá sì fẹ́ síyàwó, ẹbọ tọ màálù, ọ̀dà ni wọ́n fi ń kunlé. Ẹbọ tọ màálù làwọn bàbá yín fi máa ń kunlé láyé ìjọ́un fún yàwó. Wọ́n èlò wallpaper, wọ́n èlò gbogbo ẹ̀, so wọ́n èsè táìsì. Tó ti bá ara àṣà Yorùbá ni ó ní bí ẹ ti máa ń ṣe. Ọ̀n lọ ń gba ọ́ọ̀lù síyàwó, máa ń síyàwó wálé ọkọ ni ṣebí ọ́ọ̀lù. So tọkọ ó ti sálọ, tọkọ sáwọ gbódànù wà tìyàwó rẹ dúró bẹ́ẹ̀. Ọ̀ sẹ́ni pé ẹ̀yin Yorùbá yẹ ẹ̀dá o. So ẹ ń lọ lo ọ́ọ̀lù fún yàwó, ẹ sì lẹ́fẹ̀ẹ́ ẹ̀fẹ́ gbàgbé àṣà yín. Róró nkíró kíní kan dìyàwó. So ti bá tíyàwó ọmọ lé ọmọ àdúgbò mú gba àwọn ọmọge tó ti dàgbà, àwọn ọmọ kéékèèké tó ti dàgbà, tí wọ́n máa gba àsòkò tó ń di wọn, tí wọ́n máa tọ́pìntì fún, tí wọ́n máa gba owó bí ẹni ṣe láyé ìjọ nu olùsáré ọ̀n lọ lo ọ́ọ̀lù. So ìyàwó wọṣọ bí àwọn bí àkọ́bí àǹjẹ̀nù, ìwọ náà wo odi odi bí ẹni tó fẹ́ pokùnso. So ẹjọ́ ń lo ọ́ọ̀lù, ọwọ́ à ń sọ fún yín pé wọn ò gbàgbé àṣà yín. Tí wọ́n bá tún wá gbàgbé rẹ̀ ńkọ́, ẹ wà máa ràn kankan, àṣà wa ni, àṣà kìíní kan ni, ìṣiṣẹ́ lónìí kìíní kan. Ìtí ọba gbé àṣà lárugẹ nu yín, ká kọ́ wo gbogbo ẹ̀kẹ́ yín lọ ọ̀ràǹdà kẹ́ gbọ́ gidi báyìí. Ẹ wà máa ẹ fẹ́ pè wá sí di èṣù, káwá máa bọ èṣù abadan. Ọlọ́run ní já bọ èṣù. Ọlọ́run sọ fún wa pé yá bani Ádámà alam ahadi ilaykum alla ta'budu Shaitan innahu lakum aduwwun mubin. Ọlọ́run lẹ́yìn ọmọ ànábí Ádámà tó bá dálì kẹ́mọ́ Ọlọ́run sọ wà fún yín pé ẹ ọmọ ànábí Ádámà sí mi, Ọlọ́run sọ fún yín pé ẹ má jọ́sìn fèṣù àti láàlú àti bèlèké, gbogbo ọ̀nà tẹ̀sù pín sí pátá. Ọlọ́run ní ẹ má jọ́sìn fún. Bẹ́ẹ̀ bá jọ́sìn fún, ẹ kẹ̀dínú yọ̀. Àṣàkọ́lẹ̀ ń pè wá sí, ìbọ̀rìṣà lẹ̀ ń pè wá sí, ìbọ̀rìṣà sí ìsàṣà Yorùbá. Àṣà Yorùbá oníkádà ẹ̀rí pé mo dábìí tí ajá wa bó ti jẹ́ ká mọ̀ bí Facebook lọ parẹ́ ni o, bá nǹkan lọ́ lọ ṣe ni o. Prógámù yẹn ó rìn gan, àfi bí Facebook bí ní kí Facebook lọ parẹ́ ni, wọ́n parẹ́ ni pátápátá, ẹ kàn parẹ́ ní tòótọ́ mi ṣe tó ti yé wa. So àṣà Yorùbá lábẹ́ tí ajá kì í ṣe gbogbo tẹ́ ń pè wá sí wọn. Mọ́jì wọn ba ẹmọ́ ní ẹ̀jẹ̀ tó o bá sọ́ra. Yorùbá ni kinní kan, àṣà wa ni kinní kan kankan. Inú àṣà Yorùbá tó o lè sọ, tó o lè gbé wá, wọ́n máa ń fi Yorùbá gan sọ, wọ́n ní àìfọmọ rẹ̀ bọ rẹ̀. Tó ti bá wọn ajẹ́ kí wọ́n fi yàn bọ rẹ̀. Tó ti bá wọn tó wá fẹ́ ṣe dáadáa, fàkọ́bí rẹ̀ kalẹ̀, yòókù wọn fi ṣiṣẹ́ sí wọn fi bọ́. Ìgbà náà làá gbà yìí pé ọmọ Yorùbá gidi ni ọ́. Ẹ̀sìn lọ láyìn lójú ní ń jẹ́ kẹ́ ẹ gbọ́ yé pé ẹ mọ́ kọlà. Ìsìláàmù ló mú wá, ẹ lè rí inú ìwé kankan. Ìsìláàmù ló mú wá kẹ́ ẹ mọ́ kọlà nínú Kùránì tí a lọ wà kẹ́ ẹ mọ́ kọlà. Àwọn bàbá wa gbẹ̀sìn wọn ò kọlà mọ́. Ẹ̀sìn wo ló mú wá kẹ́ ẹ mọ́ kọlà? Ìsìláàmù ló liberate ayé bẹ́ẹ̀. Ìsìláàmù ló liberate ayé. Ìsìláàmù ló liberate ayé kẹ́ ẹ má fi nǹkan bọ̀ nǹkan mọ́. So ẹ̀wọ̀n wàá fọmọ rẹ bọ kíní mọ́ tó wá fẹ́ padà bí ibòmíì. Kọ́lọ́ọ̀bà yìí kọ́lá kọ́sànù wa. Oṣù tí wọ́n bí ànábì wa la wà yìí, sallallahu alaihi wasallam. Ó ń ṣe Ọlọ́run tí ẹ máa ní ọmọ jọmọ lọ, ọmọ ọjọmọ lọ. Oṣù ànábì la wà yìí, sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam wọ́n bí nínú oṣù Rabiul Awwal. Á sọ tán rẹ o, kì í sí tán rẹ la fẹ́ sọ, ṣùgbọ́n àkànfẹ́ sọ fún wa pé Tí wọ́n bá bí ọ́ léèrè yìí pé tá a làgbà nínú ànábì wa Isa alayhi salatu wassalam tí àwọn kan ń pè ní Jésù, torí pé àwọn èèyàn fẹ́ máa kanta ní ìsìké nígbà tí a bá ní ká tẹ̀lé ànábì, bó lẹ́sìn tẹ̀lé ọmọ ṣẹṣẹ bọ́ ọmọ lẹ́yìn ni ànábì jẹ́ sí ànábì wa Isa alayhi salatu wassalam, pé àti pé ọ̀nà ìyanu ni wọ́n gbà bí, ọ̀nà ìyanu ni wọ́n gbà bá ànábì wa Isa alayhi salatu wassalam. Òun ò ní bàbá, ìyá nìkan ló ní. Ẹn tó jẹ́ ìyanu jùlọ ó ti ṣẹlẹ̀. Àkọ́kọ́ yìí tí fẹ́ mo fẹ́ gbé ànábì wa sallallahu alaihi wasallam àtànàbí Ìsá, àgbẹ̀sẹ̀ gbé ara wọn ní ìsìn o, àgbẹ̀sẹ̀ gbé ara wọn tá a fi mọ̀gá, a fẹ́ mọ̀gá ni o. A sì lọ nú àdìsí Yorùbá, a lọ nú Báíbù, a sì lọ nú Kùránì. Ṣùgbọ́n ká tó lọ ọbẹ̀, àníṣe ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni bàbá àti ìyá ló bí, àbí? Ok. Ànábì Adam alayhi salatu wasalam tó jẹ́ pé òun ni Ọlọ́run fọwọ́ ara rẹ̀ dá, ta ló dáa tó mọ́? Ẹni tó lọ́n fọwọ́ ara rẹ̀ gẹ́dá tí kò ní bàbá, kò ní ìyá, ẹwọ́ ní ìmọ̀ kí wọ́n kàn máa mọ̀ kí wọ́n sì sọ déyàn láì sí ẹ̀sàmpù kan tó ṣáájú rẹ̀ tẹ́lẹ̀, kò sí photocopy, kì í ṣe pé original kan ní ẹ wá lọ copy rẹ̀ wá láti ibì kan. Fúnra Ọlọ́run ló fọwọ́ ara rẹ̀ dá, ó fọwọ́ ara rẹ̀ mọ́tẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ màláíkà. Ẹni tó jẹ́ bàbá gbogbo wa nù, owó tiẹ̀ ní kẹ̀kẹ́ bẹ́ẹ̀ni kọ́ ọba tiẹ̀ wá jẹ́ mísàyà tí ó jẹ́ ni tí ó ti kíní jù, Ádámà ló yẹ kó jẹ́. Ọ̀nà àkọ́kọ́ nù tẹ́dà fi hàn ẹ̀sìs. Ọ̀nà ẹ̀kejì òun náà ni pé ìyá ńlá wa Hawa tó jẹ́ ìyàwó rẹ̀, wọ́n yọ jáde látara Ádámà, láti ibi ẹ̀fọ́n rẹ̀ ni wọ́n ti yọ jáde. Ó fi hàn pé Ádámà ni ó bí Àwáwù báwọn, torí pé ara rẹ̀ ni wọ́n ti mú bàbá rẹ̀ nu lápẹẹrẹ. Àwáwù ní bàbá, òun ò níyà. Ṣé ọ̀nà ìmọ̀ ká tó jù yàn lọ? Ọ̀nà bá a ṣe ń dẹ̀dà ó di mélòó? Ó di méjì. Ọ̀nà kẹta, òun lẹ́ni tó níyà tóun ò ní ní bàbá, Ànábì Ìsá alayhi salatu wassalam. Yóò ṣe ajẹ́ pé tẹni tó níyà tí ò ní bàbá ìní ọ̀wà á dayé lórí rú, ìyẹn Jesus Christ, ìyẹn ní ọ̀wà á dayé lórí rú, táwọn èèyàn wà á wò pé ẹjẹ́ aṣọ lọ́lọ́, wáì tí wọn ò fi má dámọ̀ lọ́lọ́, wáì tí wọn ò fi mú Àwáwù lọ́lọ́. Ó di mélòó? Ó di mẹ́ta. Ọ̀nà kẹrin òun ni ká máa tara bàbá àtìyá wáyé. Èyí tá a dá lọ ẹnì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lọ́lọ́run fi ṣàpẹẹrẹ. Ó fi Ádámọ̀ ṣàpẹẹrẹ tìkan, ó fi Àwa ó fi ṣàpẹẹrẹ kan, ó fi ànábì wa Ìsá tá a mọ̀ sí Jesus Christ ó fi ṣàpẹẹrẹ kẹta. Ó wá ní gbogbo ẹ̀yà ayé yòókù ẹ̀yẹ máa wá báyìí. Ẹ wá òkè ẹ̀hẹ́n ọ̀dà náà inú àpẹẹrẹ mẹ́ta, inú àpẹẹrẹ mẹ́ta àwa mú kan tó jẹ́ pé ara obìnrin ló ti wáyé, ọ̀nà rẹ̀ sì jìn. Àwa fẹ́ gbà pé ọ̀dà náà ṣé bọ́nà méjì ni ànábì tiẹ̀ ti wáyé ń tiẹ̀ sallallahu alaihi wasallam, ìyẹn ànábì wa Muhammad.
جاء الحبيب إلى الوجود يتيما والكون في درب الظلام يتيما والكون في درب الظلام سقيما.
Àwa fẹ́ gbé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
There's a comparison.
So a fẹ́ compare rẹ̀ pẹ̀lú ànábì wa Isa alayhi salatu wasalam ní tí ò sí iyèméjì ń bẹ. Kì í ṣe pé nítorí pé ànábì jẹ́ ọ̀gá tiwa, wàláhì thumma billahi alladhi la ilaha illa huwa, ànábì lọ́lọ́lá jù nínú gbogbo ẹ̀dá tọ́lọ́ ń dá.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe gbé ànábì Isa wájú Ọlọ́run ṣàgbọ́n tó pọ̀ wàláhì, ṣùgbọ́n ànábì Isa ṣáájú rẹ̀ dáyé, ànábì Isa ṣáájú rẹ̀ jíṣẹ́. Àdíìsì Yorùbá ní kọ̀kọ́ wá lò, Yorùbá ní òsíwájú mi níláárí kò ní kó oníláárí jù mí lọ. Wọ́n ní 20 ọdún tí wọ́n ti bí gatemanu so ti wá, wọ́n lè má ti ìbọ́gà rẹ̀ tó ti wá Ìtumọ̀ rẹ̀ nu, ẹnìkan ṣáájú èèyàn dáyé, ẹnìkan gbabi wájú lọ, ó ṣáájú èèyàn bí nǹkan kò méyìn pé kọ́ lálùbáríkà jù yẹn lọ. Ìyẹn clear. Ànábì wa Isa ó ju ó ṣáájú ànábì ṣiṣẹ́, working experience, ṣùgbọ́n yóò sọ pé kéèyàn expert jù yẹn lọ.
Alayhi salatu wassalam.
Tí ẹ bá ní ta lọ́lọ́lá jù, sẹ́kún mo ti là dísì Yorùbá, tí ẹ bá ní ta lọ́lọ́lá jù, ànábì wa Muhammad ni.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Kí lè rí wa? Ẹ jẹ́ àkọ́kọ́ gbọgbọ́n méjèèjì wípé báwo ẹ̀tọ́rẹ́ lómi ọmọ wò pé ẹ fẹ́ máa dìtẹ̀ ànábì ni wípé ẹ òní wá wà mọ̀ rí, òní á sì ti ké ara o. Ìdí ni pé ìwé tí kálukú jọ lò, ànábì wa Muhammad, Kùránì ní tiẹ̀, àbí Kùránì, ànábì wa Isa, Bíbélì ní tiẹ̀. Ẹ jẹ́ á wo bí ìwé kọ̀ọ̀kan ṣe ròyìn ara wọn. Bó o ní Bíbélì ṣe ròyìn ànábì Ìsá, afẹ́ mọ ibi tí ń rán sí. Ọ̀rọ̀ yóò tà ṣe bí ọ̀rọ̀ kánsílọ̀. Afẹ́ mọ̀ pé inú kánsílọ̀ àti pírẹsidẹ́ǹtì, tá a lọ̀gá, tá a làgbà ní Nàìjíríà? Ẹ jẹ́ á fi Nàìjíríà ṣàpèjúwe ayé. Ẹnìkan ní ẹ jẹ́ á máa wo kánsílọ̀ àti pírẹsidẹ́ǹtì pé tá a làgbà, pé ta lọ́lọ́lá jùlọ. Wọ́n wá wo ẹni tó jẹ́ kánsílọ̀, éèjì rẹ̀ jẹ́ 65 years. Wọ́n wá wo pírẹsidẹ́ǹtì, éèjì rẹ̀ jẹ́ 40 years. Àyàn wá ní àá, kódà ọmọ àbàkan náà gan tó ní ẹ́ sọ wá máa ń jẹ́gbẹ́ rẹ̀. Ọ̀dà a wà béèrè pé ẹ dákun o, kánsílọ̀ níbo níṣẹ́ rẹ̀ mọ́? Wọ́n ní ward 1 ní local government orí kókó local government, orí kókó local government. Wọ́n ní local government yẹ pé ward 1 sì ni o, ò ní kíní rẹ̀ mọ́. Ẹ dákun, president nǹkan? Wọn ní àti state, gbogbo state, 36 state pátá, òní ń darí gbogbo ẹ̀. Ẹ dákun, tá a lọ̀gá náà méjèèjì? Ẹ̀yin náà dáhùn, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nínú ilé, ẹ̀yin náà dáhùn. Tẹ́ ẹ báyìí lè sọ pé president ni, a sọ fún yín pé president gbogbo àwọn òjíṣẹ́ lánàbí. Èèyàn bá àṣáájú rẹ̀ dáyé, bóòlù ànábì ṣe jẹ́ president? Ànábì Ìsá gan ló tú àṣírí níbi prógámù tí àwọn ọmọ ìyá wa nàkọ́míò tí wọ́n gbé kalẹ̀ tá à ń ṣe wáàsí ní ọjà àbá ní wẹ̀ẹ́sẹ̀ wẹ̀ẹ́sẹ̀. So wọ́n ti fi bí ọ̀sẹ̀ bíi mélòó kan kan, oṣù 12 la lò, ṣùgbọ́n àti ìdèbí kankan bíi ń tà ń bá a lọ. A sì ń kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń fi àsìkò wọn lẹ̀. Kódà bójú tó ṣe ń ṣe kíta tí wọ́n tó báyìí, àwọn èèyàn ó tún ti pé, tó fi hàn yìí pé àwọn èèyàn rẹ́dí àti gbọ́tọ̀ lọ́hùn. Kọ́nà ọba àlekọ́lá kó bí abùkátà ẹnìkọ̀ọ̀kan wà táwọn fààyè lẹ̀ àtàtà fẹ́ wá náà tó jẹ́ pé ìdí kan sí kejì náà ni. Kọ́nà ọba àlekọ́lá kó bí abùkátà gbogbo àpapọ̀. Asọ́nbẹ̀ ìjọ wẹ̀ẹ́sẹ̀ yìí, ìjọ wẹ̀ẹ́sẹ̀ wá ní ẹnìkan nínú àwọn àfáwà tí wọ́n wà ń bẹ̀. Èmi ò mọ báíbù, àbáwọ̀dà ọ̀dọ̀ àwọn alága wọn wà wá. Mo wá ní èmi kàn lè sọ̀rọ̀ bó ṣe wà ń bẹ̀. Ẹni ẹ wá ní ọ̀hún fáàsì ibi tó wà ní, torí mo ti ní Àlàjí dàdọ̀ àwọn alága ní ìbábi lérè pé ẹ dákun. So wọ́n ní arábìnrin kan, bóyá ọkọ ọmọ méjì wà bá ànábì Ìsá pé kó wá bóun ṣèwòsàn fún un mọ bó ṣe wà ń bẹ̀.
Nígbà náà ni ìyá àwọn ọmọ Sébédì bá àwọn ọmọ rẹ̀ tọ̀ ọ́ wá.
Ok, ó ti wà lọ àbí? So wọ́n kàn sọ fún wa pé Matthew 20:20, mo háyàn pa látijọ́ náà, mo há pa ni o. Matthew 20:20, sẹ́wọ̀n kò dùn mọ́ Matthew tí ìbá ti rántí Matthew 20:20, ibẹ̀ ìní Bible, sẹ́wọ̀n ìwé kálukú ni inú ti júwe irú èèyàn tánà bí Ìsá jẹ́. Ọ̀ya, máa ka.
Ó bẹ̀ ẹ́, ó sì ń fẹ́ nǹkan ní ọwọ́ rẹ̀. Ó sì bí pé kí ni Jésù bí pé, kí ni ìwọ ń fẹ́? Ó wí fún un pé, jẹ́ kí àwọn ọmọ méjèèjì kí ó máa jókòó, ọ̀kan ní ọwọ́ ọ̀tún rẹ, ọ̀kan ní ọwọ́ òsì ní ìjọba rẹ.
Ọkọ mọ wálé kí ó nù o.
Bẹ́ẹ̀.
Wọn lóbìnrin fẹ́ kọ́ mọ wálé kí ó lọ́dọ̀ Jésù, so pé káwọn méjèèjì ọmọ kíkan jókòó lápá ọ̀tún, kíkan jókòó lẹ́gbẹ̀ẹ́ òsì. So ọ̀hán.
Ṣùgbọ́n Jésù dáhùn, ó sì wí pé, ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin ń béèrè. Ẹ̀yin lè mú nínú ago tí èmi ò mú, àti kí a fi baptísímù tí a fi ń baptísì yín? Wọ́n wí fún un pé, àwa lè ṣe. Ó sì wí fún wọn pé, lóòótọ́ ni ẹ̀yin ó mú nínú ago mi àti nínú baptísì mi tí a sì fi baptísì tí a baptísì yín, ṣùgbọ́n láti jókòó ní ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì mi kì í ṣe ti èmi láti fún yín, bí kò ṣe fún kìkì àwọn ènìyàn tí a pèsè rẹ̀ sílẹ̀ fún.
Láti ọ̀dọ̀ bàbá mi wá. Nígbà náà ni àwọn 10 yòókù gbọ́, wọ́n ń bínú sí àwọn arákùnrin wọn méjèèjì. Ṣùgbọ́n Jésù pè wọ́n sọ́dọ̀, ó sì wí pé, ẹ̀yin mọ̀ pé àwọn ọba kèfèrí a máa lo agbára lórí wọn.
Ó ti ń gùn jù o.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ mo kà ó ti sú mi báwọn. So ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ó ní pé.
Sì kíyèsí, Matthew 20 verse 30. Sì kíyèsí, àwọn ọkùnrin afọ́jú méjì jókòó lẹ́nu ọ̀nà nígbà tí wọ́n gbọ́ pé Jésù ń rékọjá. Wọ́n kígbe sókè wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa. Àwọn ènìyàn sì bá wọn wí nítorí kí wọn kí ó bàa lè pa ẹnu wọn mọ́. Ṣùgbọ́n wọ́n kígbe jù bẹ́ẹ̀ lọ wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú wa. Jésù sì dẹ́sẹ̀ dúró, ó pè wọ́n. Ó ní, kí ni èmi fẹ́ kí èmi ó ṣe fún yín? Wọ́n fún pé, Olúwa, kí ojú wa kí ó là. Bẹ́ẹ̀ ni Jésù fún wọn, ó sì fi ọwọ́ tọ́ wọn ní ojú, lọ́gán ojú wọn sì là. To be continued.
Nígbà ò débì kan tó ti yé báyìí, Matthew náà ní tẹ́ bá ń kà á lọ, ó padà jẹ́wọ́ fún arábìnrin tó wá bá yí pé wọn ò rán òun ju àgùntàn ọ̀dọ́ Ísírẹ́lì tó sọnù lọ. Tó ti yé báyìí, ìwọ èsàrà èsọmọ Ísírẹ́lì tó ti yé, èsọmọ Ísírẹ́lì inú Báíbù náà lọ wà. Matthew náà ní báyìí gbà tẹ́ bá ń kà á lọ, tí ó bá sì jẹ́ bẹ́ẹ̀, mo sáwọn kì ìyún ò dá mi lójú torí mo gbọ́ lẹ́nu pásítọ̀ rí ni. So àwọn yẹn náà sì dédé pé kódà wọ́n sọ fún àgbà tá a wà ní primary school, èmi ti gbàgbé ni ike ó ní wọn ò rán sí ju ta ni lọ o, àgùntàn ọ̀dọ́ Ísírẹ́lì tó sọnù. Ó fẹ́ pé ọmọ Ísírẹ́lì nìkan ní tí Kùránì tiwa náà sì sọnù pé Ísírẹ́lì nìkan ni wọ́n rán Ànábì Ìsá sí alayhi salatu wassalam. Sẹ́ẹ̀kì Báíbù ti júwe pé ta ni rán Ànábì Ìsá sí? Ísírẹ́lì. Àgùntàn yẹn bó ṣe sọnù dé Nàìjíríà kò yé mi, bó ṣe sọnù dé Amẹ́ríkà kò yé mi, bó ṣe sọnù dé Germany kò yé mi. Níbẹ̀ wọ́n ti jẹ́ kó yé pé Israelite nìkan ni wọ́n rán Jésù sí. Wàláhì bó ṣe wà ní Báíbù nù, ọ̀dàn lójú bàjẹ́ tó ti bá wọn. Sẹ́ẹ̀kì Báíbù sọ ní ìsìn, ó fi hàn pé bíbà tí yẹn ń sọ̀rọ̀ local government òun nìyẹn jẹ́. Ẹ yá lọ́nù Quran nígbà tó ń fẹ́ júwe ànábì pé bó ní ẹ ṣe rán Suratul Anbiya, Quran chapter kí ni Suratul Anbiya ṣe?
21.
21 aya 107. Ọlọ́ni wa ma arsalinaka.
Wa ma arsalnaka illa rahmatan lil alamin.
Ọlọ́ni wa nàbí àárọ̀ sẹ́ni kẹ́kẹ́ ju pé ọjẹ́ ìkẹ́sí gbogbo ayé lọ, the whole world, the whole world. Sẹ́yìn world lọ́lọ́run lò. Ẹ lọ wò, ẹ̀yin tẹ́ bá mọ Kùránì, ẹ̀yin náà lọ wo English ẹ̀, ẹ sì lọ wo ti Bible. Wọ́n sọ fún pé wọn ò rán òun sí ju ọmọ Ísírẹ́lì lọ. Àwọn Ísírẹ́láìtì, kódà Ísírẹ́lì náà wọ́n rán Mùsá sí. Àwọn ọmọ Ísírẹ́lì ní rán Mùsá sí, àwọn ọmọ Ísírẹ́lì ní rán Ísá sí. Àwọn ànàbí Ọlọ́run, kódà ànàbí mi ń bẹ nínú àwọn ànàbí Ọlọ́run tó jẹ́ pé bíi méje lu àsìkò kan náà papọ̀, wọ́n wá fún ọ ní síríìtì bíi kẹ́nìkan kan ní pé látòkè àdòdé bọ́ǹfọ̀tò, ibẹ̀ níṣẹ́ rẹ mọ́ o. Ìwọ láti ibi ọjà bá lọ sọ́nà ìdí arẹ, ibẹ̀ níṣẹ́ tiẹ̀ mọ́ o. Ọ gbọ́dọ̀ lọ sí wáàsí wàrà ìdí arẹ, ọ gbọ́dọ̀ wá sí wáàsí fara bọ́ǹfọ̀tò. Ọ̀nbẹ́ náà àwọn ànàbí Ọlọ́run bá wọn tí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún tó yẹ kí bíi mẹ́rin márùn wọ́n ti jọ gbénú ìlú kan náà, wọ́n wá pẹ̀lú pé síríìtì yìí ńlọ́kàn ẹ̀ kí bí àtẹ̀yìn bá wà lẹ́kọ̀ọ́ ni ẹ rí bómi báyìí, tó bá kàn fònà báyìí, wọ́n lò ti bọ́ sórí Ogun State, ó tún fóònù àsòdì kejì, wọ́n lò ti wà Lagos State. Irú tá ìpérùgbà náà ni wọ́n sọ pé wọ́n bì. So ó fẹ́ pé tí èèyàn bá dáná níbẹ̀, bóyá wá ìlé, bóyá jọ environmental lọ jáde, tó bá fóònù àsòdì kejì tí wọn ò ṣe environmental ní state kejì, sẹ́wọ̀n pé ó ti jẹ́ lọ́nu yọ kàn máa sọ fáwọn kínní náà pé ẹ má bọ̀ wọ́n bọ́ bí ọ̀jẹ̀ ìyá bí wèrè, bóyá wọ́n sọ wọn kébì jẹ́ Lagos State. Bẹ́ẹ̀ náà ni àwọn ànábì Ọlọ́run, ṣùgbọ́n ànábì message the whole world. Ìyẹn ló fà á tá a tún fi ń sọ fún gbogbo ẹni tí sì ń ṣe èméjì pé kó lọ padà wò dáadáa, ẹ̀sìn rẹ̀ yẹn náà ni ẹ̀sìn tó jẹ́ pé òun ló bá gbogbo ayé mu. Tá a bá dìde tá a fẹ́ kírun, bí ẹ ṣe ń kírun lamẹ́ríkà náà wọ́n ṣe ń kí Nàìjíríà, kò yàtọ̀, wàláì kò yàtọ̀. Bẹ́ẹ̀ wọ́n ṣe ń kí Germany, bẹ́ẹ̀ wọ́n ṣe ń kí Saudi. Bá a ṣe bẹ̀rẹ̀ ẹ̀rùn, Allahu Akbar, òun láṣẹ. Ìmáàmù Amẹ́ríkà, ó bá wà Maryland, ó bá wà ní New Jersey, ó bá wà ní kinní kan Mary, ó bá wà ntọ́bárí ọwà, Allahu Akbar kan náà láàjọ sí. Alihamuduli nkẹlẹ̀ yín, Allahu Akbaru, alihamuduli rabbil alamina, tó àìsè bí wàhálà dọ́ọ̀lì náà àti màpá mi ní nǹkan kò irun ọ̀yàtọ̀.
Àwa sẹ́rí ń tọ́lọ̀ fi so wá pọ̀ ìrun bákan náà láti jọ kí, bákan náà láti jọ gbà àwẹ̀ tóòrùn bá ti wọ̀ ìsinú tó, bákan náà láti jọ lọ ájì, bákan náà láti jọ ṣe léyá. Uniformity wà ń bẹ the whole world bá a ṣe ń ṣe nù. Kò sí ẹ̀sìn kankan, gbogbo ayé ni mo ti ń sọ ẹ̀ látòrí Facebook àti ọgbẹ́n tí ń wò tí ó tún máa wọrí YouTube, gbogbo ẹ̀ pátá àtòrí rédíò, kò sí ẹ̀sìn kankan tó jẹ́ pé uniformity wà ń bẹ throughout the world tí wọ́n sọ pé bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, pé bá a ṣe ń ṣe ń bì. Ẹ jẹ́ n fẹ́ ṣàpèjúwe. Tí ẹnìkan bá belong nínú ẹ̀sìn míì tó yàtọ̀ sí Islam, bóyá ìjọ tiẹ̀ ó ní DYY Mountain of Water, tó bá jẹ́ DYY Mountain of Water ní ìjọ tiẹ̀ tó wà nínú Ìbàdàn, àwọn DYY Mountain of Water tí wọ́n jọ wà ń bẹ̀, tí àwọn náà jọ jẹ́ the same category nínú àdúgbò kan, bóyá wọ́n ń gbé ládùúgbò Muslim, àwa rí DYY Mountain of Water márùn nínú àdúgbò wàláì, kìí ṣe the same ẹni ìjọ tó bá lọ́jọ́, kìí ṣe the same pattern ni wọ́n fi jọ bẹ̀rẹ̀ sí ìjọ Sunday. Kìí ṣe the order mi lójú ni o, kìí ṣe the same pattern. Eléyìí àlùfáà àjọ tẹ́lẹ̀ lè decide pé lónìí a máa dákẹ́ ní ìṣẹ́jú 10 ká tó bẹ̀rẹ̀ ẹ̀sìn, torí pé kò ní uniformity. Eléyìí lè ní lónìí ìjó láàrin 30 minutes lásán, ìlú lásán láìsí orin bẹ́ẹ̀. Inú àdúgbò ni mo tún ń sọ ohun tí wọ́n jọ belong káti ẹ̀ tó wá sọ pé bí DYY Mountain of Water tó bá travel lọ Germany, ó lè jẹ́ káwọn èlú lù ń rí kíní kan bá máa di ara lékejì lọ́wọ́ ṣe àpé lóyìnbó àwọn lófin ìsìn ò lè papọ̀. Ẹni tí ń ṣe òòṣà ń bì, òòṣà tó bá rí ọmọ ẹ̀sìn kò délẹ̀ Ìgbò, àwọn ọmọ ya wọn ọmọ Ṣàngó, wọn ọmọ Ọ̀ṣun, kò délẹ̀ Ìgbò. Tó bá fẹ́ lọ bá ọlọ́yìn oní ẹbọ ti ilẹ̀ Ìgbò, ọ̀tọ̀ ni tóun tó gbàgbọ́, ó yàtọ̀ síra wọn. Kájẹ̀ tó wá sọ pé kó lọ Germany àbí kó lọ Italy, àwọn èrè bíi ni ó tún máa bá ń bẹ̀ wọn. So àwọn ọ̀dà lákàyé mọ̀, wọn ò mọ nǹkan kan, wọn mọ̀ sí mọ́lẹ̀. Tí bá ń sọ pé lákàyé ò sì mọ́lẹ̀ onílé kàdùkàdù ọ̀nà ọ̀run, wọn mọ̀ òkè, what do you mean? So ilé kàdùkàdù, what do you mean of ilé kàdùkàdù? So sẹ́wọ̀n kọ́ papọ̀. Ìdí nìyẹn tẹ́sí mọ̀ pàànàbí nìkan lọ́wọ́ rán sí the whole world.
Sallallahu alaihi wasallam.
Islam ni wọ́n tó wá ń ṣe lọ tó wá ń doubt ó tó wá mọ ìyànà bí kẹ́nìkan àwọn ìbèrè pé ta ló lọ́lá jù, ṣé àṣà yẹn kò ti jáde? Ya khayra tifuli wa mauludin wa muntajabin.
Ya khayra tifli wa mauludi wa muntajabi.
Fil alamina idha ma husila li basharu.
Fil alamina idha ma husila al-basharu. Fil alamina idha ma husila al-basharu.
Ó ní ya khayra tifuli.
Ya khayra
Mo pè wọ́n tó jẹ́ pé tí a bá ní gbogbo bímọ bímọ ọmọ tó lóore jù láyé wà lẹ́ànàbí lọ́mọjọmọ lọ.
Wa mauludi wa muntajabi.
Tí a bá kó gbogbo ọmọ in the whole world, kò sí ẹni tí ó ríru ànàbí fàkalẹ̀ láyé ń bì. Tó bá tó dá àlìkìámọ̀ náà, tí a bá kó yẹn jọ, ẹni tí àlìkìámọ̀ yẹ bí ànàbí kò sí, torí pé òun Ọlọ́run náà sí the whole world.
Fil alamina idha ma hushira al-basharu.
Wálé ẹlòmíì ní ẹ ṣe bá mùsùlùmí náà pín àní máa gbọ́ àti Nasfat àti Kọ̀ríbù àti Kọ̀díríyà àti Tìjàníyà àti Alùsùnà àti Tẹ̀blígì, bá a ṣe pín un tí kálukú ní sàyẹ́tì tiẹ̀, tí ìran bá pa wá pọ̀, àjọ kírun tán, àwa ńgbà bá sálámà tán ní kálukú tó belong síbi tó belong sí. Kò tí ì yé báyìí, fátí ò yàtọ̀, àwọn ọjọ́ kírun pọ̀. Nasfat ó wọ mọ́ṣáláṣí Kọ̀ríbù ń kírun lọ́nu, Tìjàníyà ó wọ mọ́ṣáláṣí Kọ̀díríyà ń kírun lọ ni, yóò tó lẹ́yìn. Kò sírú ẹ̀sìn tẹ́lẹ̀yìn lẹ́jọ́ wà tẹ́lẹ̀ tí ẹ̀yà méjì inú ẹ̀sìn kan papọ̀ tí wọ́n àjọsìnjọsìn lẹ́yìn ẹnìkan, kò possible. Wọn ò ní pé ń jọsìn òde lọ́pa wọn pọ̀. Wọn ò lè lọ́njọ́ Sunday kó wá jẹ pé Mountain of Water, DYY Mountain of Water àti ZZZ Mountain of Power, àbí wọn wá jọ pàdé nínú ilé ìjọsìn kan náà, torí pé method wọn ò jọra. Àwọn ilé ò lè jẹ́ kí lọ́dọ̀ tí wọn ègbọ́lù, àwọn ilé sì ní àwọn gbọ́lù, àwọn ilé àwọn ìgbàdà 10, àwọn ilé ń gbà. Ṣùgbọ́n títí wá Àní tí wọ́n bá ti pèrún inú mọ́sálásí ń kọ́dà kò bá jẹ́ Tìjàníyà, kò bá jẹ́ Kọ̀díyà, ńgbà bá sálámà tán, oníkálukú yẹ̀sẹ̀ fẹ́ gbé bídíà tó dálẹ̀ wọlé. Àwa kálukú sì ra, ṣùgbọ́n àrùn àjọ kí papọ̀. Ọmọ Germany tí ò gbọ́ Yorùbá yóò ṣáájú kírun fún wa. Tó bá wá sí Nàìjíríà, irun wo sì ní dàrú, kò sẹ́sìn tó lè ríro rẹ̀. Kò gbọ́ Yorùbá, wọ̀ gbé èbò, ṣùgbọ́n àrùn àkàndọ́jú wá sí wa pé sọ̀lá sọ̀lá, prayer prayer, tá a kàn sí báyìí tó náà ní prayer prayer. Lẹ́yìn prayer, àgbọ̀n kan mọ́ náà kàn bẹ́ẹ̀rin ní alẹ́ tí iwájú, yóò kàn bọ́ ta Allah Akbar, yóò sì ka fatia. Tó bá tẹ́lẹ̀ fi wàhálà dọ̀ni náà ṣe àmì, yóò kírun tá a sàlámà. Àwa lè má lè jọ sọ̀rọ̀ mọ́, kákan máa juwọ́ síra wa ké, hey, fine fine, ebo ebo, hey, goodbye goodbye, ọ̀tàn nù. Kò sí ẹ̀sìn tìrú rẹ̀ lè ṣẹlẹ̀. Ìdínú tẹ́ fi mọ̀ pánàbí lọ́lọ́lá, òun náà lẹ̀sìn tọ́lọ́run fẹ́ tó fi lélẹ̀ lórílẹ̀ ayé, kì í ṣe ti ìgara kẹ́ torí pọ́jà nàbí wọn ni. No, ìwé méjèèjì ló clear rẹ o. Kùránì ní ànábì ń tá a rán ọ sí ni pé gbogbo ayé. Bíbélì ní ẹni tí ń rán Jésù sí ni ọmọ Ísírẹ́lì. Tí n bá gbà pé kí n tẹ̀lé mo right, torí mi sọ ọmọ Ísírẹ́lì. Mo rò pé Yorùbá mi yé. So ìyẹn ni inú oṣù tí wọ́n bá nàbí la wà, á fẹ́ gbàbẹ̀ yẹn wọlé ni pẹ̀lú ọ̀rọ̀ ń sí Ọlọ́run. A mọ̀ pàtàkì ń sí Ọlọ́run yìí tí ìlọ́bí ọlá ti ń bẹ́ fànàbí o, a mọ̀ ìyá bẹ́ẹ̀ o. So ṣùgbọ́n níjọ́ mẹ́jọ, inshallah, ní special program kan pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run. So a gba ìbéèrè, ṣùgbọ́n ní oṣù yìí náà, ọ̀rọ̀ ànábì náà la fi sọ. Kódà a sọ àwọn mòjìzá rẹ̀, a sọ mòjìzá tu rẹ̀, àwọn mérekù tánàbí ṣe. Ànábì likulli nabiyyin.
Likulli nabiyyin.
Fil alamina fadilatun.
Fil alamina fadilatun.
Wa jumlatuha majmu'atun li Muhammadin.
Fajumlatuha majmu'atun li Muhammadin.
Fún àtàwọn afẹ́ béèrè béèrè, 09098889939, 09098889939, 091242939. Salamu alaikum. Naam, 09098. Hello, salamu alaikum.
Wa alaikum salam. Ẹ kálẹ́ o.
Yes.
Ẹ kú ètò sá o.
Yes sir.
Topic tí mo ti rò pé ẹ discuss lálẹ́ yìí, òun ni ti kíní tẹ̀ sọ. Bá ṣe ń lo àwọn tó ń wá ọ̀dà pé.
A ti parí yan, a ti parí rẹ̀ láti bí ijọ́ mélòó kan.
Ok, but ẹ jẹ́ kí wọ́n á ṣe ìbéèrè kan sà. Ṣé ń gbọ́ mi sà?
Ọ̀yà, à ń gbọ́ yín, ọjọ́ tí ń lọ o.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, ṣé ọba tó jẹ́ pé bóyá ìpàṣẹ ìṣẹ̀ṣe ni wọ́n fi yàn án sípò, tó wá jẹ́ pé àwọn pe àwọn aláàfáà pé kí wọ́n wá ṣe pàṣẹ fún o, ìyẹn tó bá compel táwọn aláàfáà yẹn bá lọ àbí kí wọ́n yarí pa wọn ò lọ, lẹ́yìn tí wọ́n bá wá lọ, tó bá compel pé kí wọ́n dọ̀bálẹ̀ fún bóyá nínú àwọ̀ tàbí kí lórúkọ ẹ̀, kí ni ìdájọ́ tó wà fún ẹ̀sìn Islam rẹ̀?
Aláàfáà ò lè dọ̀bálẹ̀, but àwọn àfáà wa kì í sáwọn àfáà wa tí wọ́n tá a jọ ń láyé nìsín o. Mo lè dọ̀bálẹ̀, wọ́n láàfáà ń bá bọ ọba nígbà bàbá rẹ̀ bá tún wá ń dọ̀bálẹ̀. So àfọ̀sí a máa dọ̀bálẹ̀. Yorùbá náà sọ pé àfáà ń bá bọ ọba. So gbogbo àwọn wáàsí tí wọ́n fẹ́ gbọ́, wọ́n ti mọ àwọn entertainment tí wọ́n fẹ́ gbọ́. Àwọn tí wọ́n là lé wọn, àwọn gan ò ní fẹ́ pé wọn. So kò sí dọ̀bálẹ̀, ayé ti advance gan náà. Ẹ síbi ẹdìdì ẹ jókòó, síbẹ̀ yìí náà ti rí ẹdìdì ẹ jókòó, àbẹ́ẹ̀ ti gbọ́ ni. So ẹjá kó ń di ìdòjà ẹ. Wàlẹ́kùn sára, ẹdìdì ẹ jókòó náà. Wàlẹ́kùn sára tí a kà tó.
Àlééfà Babalọlá Saheed Akíkakaka kọ́lọ́rọ̀ gbé orúkọ tèmi o.
Ok.
Mo ń pè láti àpèkìlẹ̀ lọ́sọ̀gbọ̀ lọ́nà àrà.
Ok.
Ìbéèrè kan tí mo kà fẹ́ béèrè ní ustaz ni pé ní side of nine group fẹ́ kírun ìrun àṣírí ni. Wọ́n wá pè irun jọ yẹ wọn àpò ìrun àṣírí. Ìmọ̀ bá tó máa wá ní àkókò aláàbẹ̀ ìbá pè irun náà yẹn lè kírun. Kò sí nínú súnà àbí kò sí nínú súnà pé dandan tó lájà lè pè irun. Ọgbọ́n sọ sílẹ̀ sọ kó tó tọ́.
Náà nínú ṣẹ̀ríà Islam, mọ́sálásí á pèrún ń bẹ̀, so ti yé bá wọn. Ṣùgbọ́n tí wọ́n bá pèrún, kì í ṣe pé wọn ò nírun, àmọ́ nínú àwọn ṣàáyírò ẹ̀sìn ni tí Islam sì so ẹni tó bá sì fẹ́ máa parẹ́ ń rọ ń já ẹ̀sìn díẹ̀díẹ̀ nù. So pípèrún yẹn ara ẹ̀sìn wa ni ká kọ́kọ́ pèrún, torí pé ládàgán tó wà ń bẹ̀, àtẹ̀yìn àtàlìjẹnu tó gbọ́ lèyìn ọ̀jẹ̀rì lé lórí ìjọba ìkàmọ́ tí wọn ò pè ọ́ ṣé bí wọ́n lò kó ń di ṣọ́ọ̀bù rẹ̀. So Kọ́lọ́n kó ṣàánú wa. So inshallah, inshallah, a tó máa tẹ̀síwájú, ara fi mọ́ bá tó bá di jọ́ mẹ́jọ, ara yìí dáadáa pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run. So gbogbo àwa tá a fẹ́ lọ hajj lọ́dún yìí, tá a fẹ́ lọ hajj ní 2024, so ká má fi jáfara, so ká má fi jáfara. Gọ́ọ̀mẹ̀ntì ti gbé owó jáde fún state, so fún state 4.5 deposit. So wọn èèyàn náà yàn o ṣàgbé tí wọ́n fi gbé 4.5 jáde fún state, kálukú náà máa ronú ti international o. So 4.5, so deadline sì ní ìparí December ni, torí pé láti March 1 ni wọ́n ti máa print visa. Kódà àti ìgbàwẹ̀ ájì ti bọ́ sí rọrùn yàtọ̀ sí gbogbo wàhálà tó ti lọ. So inshallah, tó o bá fẹ́ bá state lọ, pè wá, pè mí, inshallah. Ó ti mọ̀ pé méjèèjì náà la wà báyìí. Kọ́lọ́n balẹ̀kọ́lá kó bá ní fún alága wa, kó bá ní fún ẹ ní àṣeyọrí, kọ́lọ́n kọ́ ọlá kan so rẹ̀, kọ́ ọlá gbọ́dọ̀ la ilaha illallah. So ọjọ́ kan bọ̀ tí alága ó wà sórí ètò yìí láti wá àdírẹ́sì wa. Ká sì má gbàgbé, tó bá dijọ́ Wednesday pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́n ní Ọjàba Central Mosque ní aago 5 bíi nílà, a bẹ̀rẹ̀ ní 10 after 5 pẹ̀lú ògo Ọlọ́run. So àwọn yẹn ti ń délẹ̀ láti 4, so láago 5 náà ni a bẹ̀rẹ̀, 10 after 5 inshallah la bẹ̀rẹ̀ lecture, ṣùgbọ́n ká ti délẹ̀ bí idhnillahi al-wahidil qahhar. Kọ́lọ̀n kọ́ sàlékún àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa.
Kápẹ́rọ sọkọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ òdì. Kápẹ́rọ sọkọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ òdì. Mọ́tò wíwá ìyẹn ò gbà gidi. Mọ́tò wíwá ìyẹn ò gbà gidi. Kàkàyè lẹ́sìn lolúwa fi rán wa. Kàkàyè lẹ́sìn lolúwa fi rán wa. Kálẹ̀ tẹ̀lé àṣẹ Olúwa ní. Kálẹ̀ tẹ̀lé àṣẹ Olúwa ní. Bó ti wù kó lè tó ní nílùú kan. Bó ti wù kó lè tó ní nílùú kan. Ó ti dájú parọrùn fáwọn kan. Ó ti dájú parọrùn fáwọn kan. Nínú àwọn tí gbà ọ̀rọ̀ lọ́rùn. Nínú àwọn táyé ọ̀rọ̀ lọ́rùn. Káwa mọ́ wọn, ọba olóore, káwa mọ́ wọn.
Ọba olóore.
Alhamdulillahi rabbil alamin. Kì í dókò pọ̀ sókè ní ọbẹ̀ oge. Àníní jìbá lórí tẹ̀yìn tó wa Albasira fún ti alẹ́ tòní. Àwọn tájọ mẹ́tò wá ṣe tí gbọ́yìn àfáwà Yusuf Adédọ̀yìn Ajánásì Ajánbẹ́ńbí ni. Àwọn ọmọ ojú ẹ̀rọ fún sáà tí a wà yìí, ọ̀gbẹ́ni Ajíbọ́lá Sàlámì àti ọmọ ìyá àwọn Adébáyọ̀ tí àmì náà ni wọ́n ń tẹ̀ tí a fi ń gbọ́ wa ketekete nílé. Àwọn sáàsù àti ń gbádùn wọn náà ní sáàsù Sulaiman bùnú Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fún àtàbá ní ìbéèrè kan àbí kejì lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a lè pè wọ́n sórí nọ́mbà yàbí ká text message wọn, àbí lórí ọ̀rọ̀ hajj tí wọ́n sọ láìpẹ́ yìí, a lè text sórí nọ́mbà yìí, 070106439. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí 070106439. Ká má gbàgbé wáàsí tí wọ́n kéde fún wa ní ọjà wa ní ọjọ́ Wednesday tó ń bọ̀ ní aago.